Tó ti yá.
Bẹ́ẹ̀ni.
Orúkọ mi ni Oladimeji Banke Túnráyọ̀ nílùú Òṣogbo ní ìpínlẹ̀ Nàìjíríà.
Her name is Oladimeji Banke Tunrayo from Osogbo in Osun State, Nigeria.
Mo jẹ́ ọ̀kan nínú ọmọ ẹgbẹ́ Mafro.
She's a member of MMM Mafro in Nigeria.
Mo ṣe ìrànlọ́wọ́ ₦500,000 ní ọjọ́ 12 oṣù kẹjọ 2016.
She provided help of 500,000 on the 12th of August 2016.
Mo sì fi gba ₦722,000 ní ọjọ́ 7 oṣù kẹsàn-án 2016.
And she collected 722,000 on the 7th of September 2016.
Ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbà, MMM is real.
She said, "My brother, my sister, my uncles, my father, my mothers, throughout the world, MMM is real and the reality is their proof."
Mo ń gbé nígbé ìrọ̀rùn látìgbà tí mo ti pàdé MMM.
She said, since she started doing MMM, she's living very well and large, and she can be able to pay her children's school fees very well.
Yes.
That is what she said in her language. Thank you.
Thank you, Mafro.